Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tí o fi fún wa. Ó fẹ́ kí gbogbo wa kó dẹni ìgbàlà. Torí ìdí èyí ló ṣe ń wàásù ìhìnrere sí wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ tó o fẹ́ kí ẹnikẹ́ni wa kó ṣègbé, bí kò ṣe kí gbogbo wa kó wá sí ìrònúpìwàdà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa. Ẹ gbọ́ pé àti wa lórúkọ Jésù. A gbàdúrà wípé ọ̀rọ̀ náà tí a ó tún gbọ́ kó sì wá ní rere lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, à ń bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, Fílípì orí 2, ẹsẹ̀ 8 sí 11. Ìwé Fílípì orí 2, ẹsẹ̀ 8 sí 11. Ó kà báyìí wípé, nígbà tí a rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébùú. Ó rẹra rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dójú ikú, àní ikú àgbélébùú. Jésù Kristi là ń sọ nípa rẹ̀ níbí báyìí. Jésù Kristi ó wá ní àwọ̀ ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó tẹríba tí dójú ikú, àní ikú orí àgbélébùú. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé ga gidigidi. Ó sì fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀, kí gbogbo eékún kó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá. Ẹsẹ̀ 11 yẹn la ti fẹ́ bá wa sọ̀rọ̀. Àti pé kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa. Ohun tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí ni pé kí ó tó pẹ́ jù, fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa. Kí ó tó pẹ́ jù, fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa. Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ènìyàn, ó ti fi agbára kan sí orí ahọ́n wa. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni wa kó ṣègbé. Ó fi agbára sínú ìjẹ́wọ́. Ohunkóhun tí a bá jẹ́wọ́ tàbí tí a bá ń jẹ́wọ́ rẹ̀ nígbà gbogbo, ohunkóhun tí a bá ń jẹ́wọ́ yẹn yóò nípa lórí ọkàn wa, yóò nípa lórí ayé wa, yóò nípa lórí ayérayé wa. Nítorí náà, Ọlọ́run wá fi ìgbàlà wa sínú ahọ́n wa pé nípa ìjẹ́wọ́ a ó gbà wá là. Ọlọ́run ti ṣe ìlànà rẹ̀ bẹ́ẹ̀, kò sì lè yí padà. Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn kó rí ìgbàlà. Ló fi sọ wípé àti pé kí gbogbo ahọ́n tí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa. Ọlọ́run fi ìgbàlà wa sínú ìjẹ́wọ́. Ó fi ìgbàlà tiẹ̀, ó fi ìgbàlà mi sínú ìjẹ́wọ́. Wo agbára tó ń bẹ lórí ahọ́n. Agbára wà lórí ahọ́n gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Agbára wà lórí ahọ́n gbogbo ènìyàn. Nínú ìwé Òwe orí 18, ìwé Òwe orí 18, nígbà láti rí agbára tí Ọlọ́run fi sórí ahọ́n ènìyàn. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21, ó kà báyìí wípé ikú àti ìyè ó ń bẹ nípa agbára ahọ́n. Ikú àti ìyè ó ń bẹ nípa agbára ahọ́n. Àwọn ẹni tí ó bá sì lò ó yóò jẹ èrè rẹ̀. Àwọn tó bá lò ó lọ́nà tó dára, wọ́n á jèrè ìyè. Àwọn tí ò bá lò ó dáadáa, wọ́n á jèrè ikú. Ọlọ́run fẹ́ kí á kúkú ẹ̀mí.
Ọlọ́run fẹ́ ká kúkú ayérayé. Ọlọ́run fẹ́ ká yapa kúrò lọ́dọ̀ rẹ̀. Ó fún wa ní ahọ́n wa láti ṣe rere. Kó o lu ahọ́n rẹ sí ìyè, ó sì rí ìyè àìnípẹ̀kun. Àwọn ẹni tó bá ń lo ahọ́n wọn sí ìyè, wọ́n á rí ìyè. Àwọn tó bá lo ahọ́n wọn sí ikú, wọ́n á rí ikú. Nígbà tó bá fi ahọ́n rẹ jẹ́wọ́ ohun tí Ọlọ́run sọ pé kó o fi jẹ́wọ́, dájúdájú ó ní ìyè àìnípẹ̀kun. Kí lọ́lọ́run fẹ́ kó o fi ahọ́n rẹ ṣe? Kí lọ́lọ́run fẹ́ kí n fi ahọ́n mi ṣe? Olúwa fẹ́ kó o fi ahọ́n rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Olúwa fẹ́ kó o fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Tó bá ti fi ahọ́n rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o sì jẹ́wọ́ Jésù lólúwa rẹ, a ó gbà ọ́ là. Jẹ́wọ́ Jésù lólùgbàlà. Jẹ́wọ́ Jésù lólùwòsàn. Jẹ́wọ́ Jésù lólùdáǹdè. A ó sì dá ọ nídè. Jẹ́wọ́ Jésù lólùpèsè. Yóò pèsè fún ẹ. Fi ẹnu rẹ jẹ́wọ́, fi ahọ́n rẹ jẹ́wọ́. Ṣùgbọ́n kó o bá jẹ́wọ́ Jésù lásán, tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ó túmọ̀ sí pé ìjẹ́wọ́ yẹn kò ní ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́. Dájúdájú, ìwọ ó ṣe èrè ìjẹ́wọ́ rẹ. Tó o bá jẹ́wọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti là á sílẹ̀, ó jẹ èrè ìjẹ́wọ́. Ó ti dá wa lójú bẹ́ẹ̀. A ti wádìí rẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 2. Agbára wà lórí ahọ́n. Agbára wà lórí ahọ́n. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 2. Ènìyàn yóò jẹ èrè, yóò jẹ rere nípa ẹnu rẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ ọkàn àwọn olùrékọjá ní ìwà agbára. Ènìyàn yóò jẹ rere nípa ẹnu rẹ̀. Ẹnu rẹ̀ yóò fi rere fún ayé rẹ̀. Ẹnu rẹ̀ yóò fi gbàlà fún ẹ. Ẹnu rẹ̀ yóò fún ọ ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹnu rẹ̀ yóò fún ọ ní ìdáláre. Ó kan náà ní Bíbélì tó ń sọ fún wa nínú ìwé Òwe orí 12 ẹsẹ̀ 14. Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 14. Nípa èrè ẹnu ènìyàn ni a fi fi ohun rere tẹ́ ẹ lọ́rùn. Èrè sí ọwọ́ ènìyàn ni a sì fi san fún un. Nígbà tó bá lo ẹnu rẹ, tó bá lo ahọ́n rẹ ní ọ̀nà tó lọ́ ń gbà pé kó lò ó, wàá jèrè, wàá jèrè ìyè àìnípẹ̀kun, wàá jèrè ìlérí Ọlọ́run, wàá ní ìgbàlà tó yẹ kó o ní, wàá ní ìdáríjì ẹ̀ṣẹ̀, wàá ní ìdáláre. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 23, ó sọ nǹkan kan náà fún wa. Ó tún dáhùn wípé ènìyàn ní ayọ̀, ayọ̀ ìgbàlà ó wọnú ọkàn rẹ. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀ àti ọ̀rọ̀ kan ní àkókò rẹ̀ ó ti wọ̀ tó. Torí pé agbára wà lórí ahọ́n ènìyàn. Ọlọ́run fi agbára sí ahọ́n gbogbo ènìyàn, àti ọkùnrin àti obìnrin, àti ọmọdé àti àgbàlagbà. Gbogbo wa lọ́lọ́run fi agbára sórí ahọ́n wa. Ọ̀rọ̀ tó bá sọ jáde yóò fún ọ ní ìdáláre tàbí ìdálẹ́bi. Ọ̀rọ̀ tó bá sọ pẹ̀lú ẹnu rẹ, tó bá sọ̀rọ̀ tó dára, á fún ọ ní ìdáláre. Àwọn Yorùbá bọ̀ wọ́n dà wípé ọ̀rọ̀ rere máa ń yọ obì nínú àpò, ọ̀rọ̀ tí ò dá máa ń yọ idà nínú apó. Ó túmọ̀ sí pé ahọ́n wa yìí, Ọlọ́run ti fi agbára kan síbẹ̀. Nípa ọ̀rọ̀ ẹnu rẹ láti dá ọ láre, nípa ọ̀rọ̀ ẹnu rẹ láti dá ọ lẹ́bi. Tó o bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ paraku, kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe lè pọ̀ tó. Tó o bá lo ahọ́n rẹ ní ọ̀nà tó lọ́n fẹ́ kó o lò ó, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ohun tó bá fi ahọ́n rẹ sọ, òun yóò sọ ibi tó ti lo ayérayé rẹ. Ó a rí àpẹẹrẹ yìí nínú ìrere ti Lúùkù orí 23. A fẹ́ kọ́ ẹ̀kọ́ nínú Lúùkù orí 23 yìí, àpẹẹrẹ bá a ṣe ń lo ahọ́n. Àwọn méjèèjì wọ̀nyí fi àpẹẹrẹ hàn wá bí a ṣe lè lo ahọ́n wa sí ìgbàlà, bó o ṣe lè lo ahọ́n rẹ sí ìdáǹdè, bó o lè ṣe lo ahọ́n rẹ sí ìwòsàn, Bó o ṣe lè lo ahọ́n rẹ sí ìràpadà, bó o ṣe lè lo ahọ́n rẹ sí ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn méjèèjì ti fi hàn wá. A ó wo ẹ̀kọ́ yìí, a ó wo gbogbo ẹ̀kọ́ tí a lè kọ́ lórí ẹsẹ̀ yìí. Ìhìnrere ti Lúùkù orí 23, ẹsẹ̀ 41 ní sí 43. Luke chapter 23, verse 39 to 43. Ibẹ̀ ni ẹ̀kọ́ yẹn wà. Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tó ṣe pàtàkì. Àwọn méjèèjì wọ̀nyí, wọ́n jẹ́ arúfin. Gẹ́gẹ́ bí ìwọ àtèmi ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì wípé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni, a jogún ẹ̀ṣẹ̀ ni. Àwọn arúfin méjì wọ̀nyí, wọ́n ti rú òfin ìjọba. Òfin wa dá wọn lẹ́jọ́ pé ká kàn wọ́n mọ́gi àgbélébùú. Wọ́n gba ìdájọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n dá. Ìgbà tí ìdájọ́ dé bá wọn, ọjọ́ tí a wá ń tẹ Jésù ọba ògo mọ́ àgbélébùú, wọ́n ní ẹ lọ mú àwọn olè méjì yẹn jáde. Ẹ lọ mú àwọn arúfin méjì yẹn jáde, ẹ jẹ́ á kàn mọ́gi pẹ̀lú wọn gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ìwé mímọ́. Nínú Àìsáyà orí 53, a ti kọ́ níbẹ̀ yìí pé a ó kà mọ́ àwọn arúfin. A ó kàn mọ́gi àgbélébùú pẹ̀lú àwọn arúfin, ó ti wà níbẹ̀. Nítorí náà, nígbà tí ìkànmọ́ àgbélébùú Jésù wá dé, àwa mú àwọn arúfin méjì wọ̀nyí, àwa kàn wọ́n mọ́gi àgbélébùú. A sì ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ègbé ní fẹ́ni tí a bá ti kọ́ sórí igi. Àwọn olè wọ̀nyí méjì yìí, wọ́n bá di ẹni ègún láéláé, ṣùgbọ́n ọ̀kan rí gbàlà nínú wọn. Jésù Kristi a kàn mọ́gi àgbélébùú, kì í ṣe torí kó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó jẹ́ aláìlẹ́ṣẹ̀ láti wá kó ègún tí ó wà lórí wa lọ ni. Nítorí náà láti ṣe ègún fún wa kó lè kó ègún wa lọ. Ṣùgbọ́n ẹ̀kọ́ tá à ń kọ́ nìyí, ohun tí a fẹ́ kọ́ nìyí pé àwọn méjèèjì wọ̀nyí, wọ́n ní àǹfààní láti rí Jésù. Ìkan wà lọ́wọ́ ọ̀tún, ìkan wà lọ́wọ́ òsì. A sì kàn wọ́n mọ́gi àgbélébùú pẹ̀lú Jésù Kristi. Àwa rí i pé wọ́n ní àǹfààní sí ìgbàlà gẹ́gẹ́ bí ìwọ náà ti ní àǹfààní sí ìgbàlà ọkàn rẹ. O ní àǹfààní láti ní ìgbàlà. Ìgbàlà wà nítòsí ọ̀dọ̀ rẹ. Ìgbàlà wà lọ́dọ̀ rẹ nísinsìnyí. Ní ẹnu rẹ ni ìgbàlà wà. Olúwa ti fọ̀rọ̀ ìgbàlà sí ọ lẹ́nu. Tí o bá lè lo ahọ́n rẹ ní ọ̀nà tó dára, tí o bá lè fa ahọ́n rẹ jẹ́wọ́ Jésù lólúwa ìgbàlà rẹ, tí o bá lè fi ahọ́n rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ti dá sí Ọlọ́run, tí o sì jẹ́wọ́ Jésù lólúwa ìgbàlà rẹ, a ó gbà ọ́ là. Ọ̀kan nínú àwọn arúfin yìí, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òdì sí Jésù. Ẹ jẹ́ á kà nínú ìwé mímọ́. Nínú ìwé Lúùkù orí 23, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 39. Àti ọ̀kan nínú àwọn arúfin tí a gbé kọ́ igi fi ṣe ẹlẹ́yà wípé, bí ìwọ bá ṣe Kristi, gba ara rẹ àti àwa là. Ọkùnrin yìí, ó darapọ̀ mọ́ àwọn tí ń fi Jésù ṣe ẹlẹ́yà. Ó darapọ̀ mọ́ àwọn ènìyàn, àwọn Farisí, àwọn ẹlẹ́sìn ìgbà yẹn, àwọn akọ̀wé ìgbà yẹn, àwọn olórí ẹ̀sìn ìgbà yẹn. Ó darapọ̀ mọ́ wọn. Tó bá wo ẹsẹ̀ 35. Àwọn èèyàn sì dúró tì wọ́n ń wòran, àwọn ìjòyè pẹ̀lú wọn. Wọ́n ń yọ sùtì sí Jésù wípé ó gba àwọn ẹlòmíràn là, kò lè gbára rẹ̀ là. Bí bá ṣe Kristi àyànfẹ́ Ọlọ́run, gbára rẹ̀ là nísinsìnyí. Àti àwọn ọmọ ogun pẹ̀lú, wọ́n fi ń ṣe ẹlẹ́yà. Wọ́n tọ̀ ọ́ wá, wọ́n sì fi ọtí kíkan fún un. Wọ́n sì ń wí pé, bí ìwọ bá ní ọba àwọn Júù, gbára rẹ̀ là. Wọ́n sì kọ̀wé àkọlé kan sí àgbèrè rẹ̀ ní èdè Hébérù àti ní èdè Latin àti ní ti Hébérù. Èyí ni ọba àwọn Júù. Gbogbo àwọn èèyàn wọ́n fi Jésù ṣe ẹlẹ́yà.
Wọ́n fi Jésù ṣẹ̀sín, wọ́n fi olùgbàlà wọn ṣeré, wọ́n fi olùgbàlà wọn ṣawẹ́wà. Ṣùgbọ́n ọkùnrin kan ní orí igi àgbélébùú, èkejì yẹn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Jésù pé bí wọ́n bá lọ́mọ Ọlọ́run, gbára rẹ là. Èkejì wá dà ní ẹsẹ̀ 40 yìí pé, ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá wí pé, ìwọ kò bẹ̀rù Ọlọ́run tí ìwọ wà ní ẹ̀bí kan náà? Ní tiwa, wọ́n jàre ní tira, ní ti èrè tí a ṣe làwa ń jẹ. Ṣùgbọ́n ọkùnrin kò tó nǹkan búburú kan. Àwa jalè, àwa rú òfin Ọlọ́run, arú òfin ìjọba náà ṣe mú wa, tá a ṣe kàn wá má jẹ àgbélébù. Ó wá tún bá wọn tó wà nílẹ̀ bẹ́ẹ̀, ó tún bá wọn fọwọ́sowọ́pọ̀, ó wá bá wọn bú Jésù, ó wá bá wọn ṣiṣẹ́ yẹ̀yẹ́. Ní tiwa wọ́n jàre. Ó wá jó lóòótọ́. Nígbà tí Jésù rí ìjólóòótọ́ yẹn nínú ayé rẹ̀, Jésù rí ìjólóòótọ́ nínú ọkàn rẹ̀, Jésù rí pé ó jẹ́ olóòótọ́, kò darapọ̀ máwọn tó ń sọ pé Jésù kò ní gbàlà, kò darapọ̀ máwọn tó ń fi Jésù ṣe yẹ̀yẹ́, kò darapọ̀ máwọn tó ń fi Jésù ṣe mèédè, kò darapọ̀ máwọn tó ń fi Jésù sọ pé bàbá sọmọ Ọlọ́run, sọmọ Ọlọ́run ni ẹ́ ní tòótọ́, sọmọ Ọlọ́run ni ẹ́, gbára rẹ là. Wọ́n ń sàn oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kàn gbé, kò darapọ̀ mọ́ wọn. Ohun tí wọn náà ṣe nìyẹn. Tó o bá ti darapọ̀ mọ́ àwọn tó ń fi Jésù ṣe yẹ̀yẹ́, má darapọ̀ mọ́ àwọn tó ń fi Jésù tó fi ń ṣẹlẹ́yà. Yára rẹ sọ́tọ̀. Yára rẹ sọ́tọ̀ torí pé torí ìgbàlà rẹ ló ṣe kú lórí igi àgbélébùú. Torí ìgbàlà mi ló ṣe kú lórí igi àgbélébùú. Torí ìdáǹdè mi àti ìdáláre mi àti ìdáláre rẹ ló ṣe jìyà fún wa lórí igi àgbélébùú. Má darapọ̀ máwọn tó ń fi Jésù ṣẹlẹ́yà. Yára rẹ sọ́tọ̀ lónìí. Àwọn arúfin méjèèjì yìí, wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹ̀fẹ̀ yìí, ṣùgbọ́n ìkan pinnu nínú ọkàn rẹ̀ pé òun ó jẹ́wọ́ Jésù lólúwa. Òun ó jẹ́wọ́ Jésù lólúwa. Nígbà tó ti ń bá ẹnìkejì rẹ̀ wí, ni Jésù ti rí ọkàn rẹ̀ yìí pé olóòótọ́ lọmọ yìí. Ọmọkùnrin yìí olóòótọ́ ni. Bí wọn náà bá tó lóòótọ́ sí ara rẹ̀ lónìí, pé kó o fi ẹnu rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Àwọn ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn tó mọ̀ pé ń dá. Èmi kọ́ ló ṣẹ̀ sí, Ọlọ́run ló ṣẹ̀ sí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ sí. Ó ṣẹ̀ sí ènìyàn, ó sì ṣẹ̀ sí ara rẹ̀. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn. Nígbàkúgbà tó bá dẹ́ṣẹ̀, àkọ́kọ́, o ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Èkejì, o dẹ́ṣẹ̀ sí ènìyàn. Ìkẹta, o dẹ́ṣẹ̀ sí ara rẹ̀. Lọ́nà wo nìyẹn? Jẹ́ ká mú àpẹẹrẹ kan péré. Bóyá o jí owó, o jí owó ẹnikẹ́ni, ìbáà ṣe ìyá rẹ̀, ìbáà ṣe bàbá rẹ̀, ìbáà ṣe tìjọba, ìbáà ṣe ẹnikẹ́ni yòówù. Nígbà tó jí owó yẹn, ó ti ṣẹ̀ sí Ọlọ́run torí kó sọ fún wa pé ìwọ kò gbọ́dọ̀ jalè. Ó ti ṣẹ̀ sófin Ọlọ́run. Kí lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ní rírú òfin Ọlọ́run. Ó ti rú òfin Ọlọ́run nípa kó o jalè. Àkọ́kọ́, ó ti ṣẹ̀ sí Ọlọ́run. Èkejì, ó ṣẹ̀ sí ẹni tó jí owó rẹ̀. Ó ti ṣẹ̀ sẹ́ni tó ló ti ní nǹkan tó fẹ́ fowó yẹn ṣe. Ó ti ṣẹ̀ sẹ́ni tó jí owó rẹ̀. Ìkẹta, ó ti ṣẹ̀ sí ara rẹ̀ tó pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn yóò pa ọkàn rẹ̀ run ní ọ̀run àpáàdì. Ìdí ẹ̀ tó gbọ́dọ̀ jó lóòótọ́ sí ara rẹ̀, kó o fa ahọ́n rẹ̀ jẹ́wọ́. Tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o jẹ́wọ́ Jésù lólúwa, a ó gbà ọ́ là. Ọkùnrin yìí, ó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì jẹ́wọ́ Jésù ní Olúwa. Ó lu ahọ́n rẹ̀ lọ́nà tó dára. Ó ní Olúwa, ó wá wo Jésù, verse 42. Ó sì wí fún un pé, Olúwa, rántí mi nígbà tí wọ́n bá dé ìjọba rẹ̀. Àkọ́kọ́, ó gba Jésù lólúwa. Ó gbà pé Jésù ní Olúwa. Èkejì, ó gbà pé Jésù ní ìjọba ọ̀run. Ẹ̀kẹta, ó wá fa ahọ́n rẹ̀ jẹ́wọ́. Ó lu ahọ́n rẹ̀ láti wọ inú ìjọba Ọlọ́run.
Kò ṣègbé pẹ̀lú àwọn ẹnìkejì rẹ̀. Kò ṣègbé torí pé Ọlọ́run dáríjì í. Nígbà tó sọ bẹ́ẹ̀ tán, ó fi ara rẹ̀ gbá ọkàn ara rẹ̀ là. Kí ni ìwé mọ́ wí? Ìwé Róòmù orí 10. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ sọ. Ìwé Róòmù orí 10. Mo fẹ́ ka ẹsẹ̀ 8. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, ní ẹnu rẹ, àti ní ọkàn rẹ. Èyí ni ní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù. Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run ti dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Torí bí ìgbàlà ṣe rọrùn tó. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Ọkùnrin yìí gbàgbọ́ pé Jésù lolúwa. Ó farahàn rẹ̀ jẹ́wọ́. Ó fi jẹ́wọ́ Jésù lolúwa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Àti pé kí gbogbo ahọ́n kó jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa. Nítòótọ́, ó sì rí ìgbàlà. Ọlọ́run dáríjì í. Má gbàgbé àti kàn má jẹ àgbélébùú. Gbogbo atọ́kàn má jí gbàgbọ́ pé ó ti dẹni ègún. Ṣùgbọ́n tó yí àmàmà rẹ̀ padà. Ó fi ahọ́n rẹ̀ yí àyànmọ́ ara rẹ̀ padà. A ti kọ́ wípé ègún ní gbogbo àti abákàmọ́jẹ àgbélébùú. Ṣùgbọ́n ọkùnrin yìí fi ahọ́n rẹ̀ yí àyànmọ́ ara rẹ̀ padà. Ó lè yí àyànmọ́ rẹ̀ padà lóòrọ̀ yìí. Ó lè yí àyànmọ́ rẹ̀ padà lónìí yìí. Ó lè yí àyànmọ́ rẹ̀ padà lákòókò tó ń gbọ́rọ̀ yìí. Tí ahọ́n rẹ̀ yí àyànmọ́ rẹ̀ padà. Gbọ́ mi dáadáa, gbogbo ẹlẹ́ṣẹ̀ tí kò bá ronú pìwàdà tó bá ti kú, wọ́n á lọ ayérayé lọ́run àpáàdì. Yí àyànmọ́ rẹ padà lónìí. Tí ẹnu rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Tí ahọ́n rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ibikíbi tó wà yẹn, gbogbo ibi tó wà, Ọlọ́run wà lọ́dọ̀ rẹ. O ò nílò àti pariwo. O ò nílò àti pariwo sókè, ìwọ sáà sọ pé Olúwa, òtítọ́ ni ọ̀rọ̀ tí mo gbọ́ yìí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa. Ó wàá dárúkọ ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn. Ó wàá sọ fọ́nà pé Olúwa dáríjì mí. Tó bá ti wá sọ bẹ́ẹ̀ tán, ó wàá sọ pé mo jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà mi. Olówó àgbà wá là. Olówó àgbà ọkàn wa là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olówó àgbà wá kọ́là kúrò lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Olówó àgbà wá là kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Fi ahọ́n rẹ jẹ́wọ́. Agbára wà lórí ahọ́n rẹ. Ìgbàlà wà lórí ahọ́n rẹ. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà lórí ahọ́n rẹ. Ìdáláre wà lórí ahọ́n rẹ. Ìdáǹdè rẹ wà lórí ahọ́n rẹ. Ìwòsàn rẹ wà lórí ahọ́n rẹ. Ìbùkún rẹ wà lórí ahọ́n rẹ. Ààbò rẹ wà lórí ahọ́n rẹ. Lo ahọ́n rẹ láti jẹ́wọ́ lónìí. Yí àyànmọ́ ara rẹ padà nípa ìjẹ́wọ́. Àkọ́kọ́, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Èkejì, jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa. Kó o sì sọ fún Ọlọ́run pé o gbà sínú ọkàn rẹ lónìí. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, ìgbàlà yóò wọlé. Rántí ọkùnrin orí àgbélébùú yìí. Jésù wá dá lóhùn wípé lónìí ló pàdé mi ní Paradíṣe. Gbogbo àwọn tó ń fi Jésù ṣe yẹ̀yẹ́, àwọn olórí ẹlẹ́sìn, àwọn akọ̀wé, àwọn ìjòyè tí wọ́n gbẹ́kẹ̀lé òdodo ara wọn, wọ́n lọ sí ọ̀run àpáàdì. Ṣùgbọ́n ọkùnrin yìí, ẹni tí wọ́n kàn wọ́n di àgbélébùú, tí wọ́n ti rò pé ó ti lọ sọ́run ọ̀run àpáàdì, ó sì wà ní Paradíṣe. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, òtítọ́ ló gbọ́ yẹn. Jésù wí fún ọ pé lóòótọ́ ni mo wí fún ẹ. Lónìí ni ìwọ pàdé pẹ̀lú mi ní Paradíṣe. Ohun tó ń sọ fún wa nìyí. Ní kété tí ọkùnrin yẹn kú, ó bára rẹ̀ ní Paradíṣe. Ní kété tí èkejì náà kú, ó bára rẹ̀ lọ́run àpáàdì. Tó wá rí ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ báyẹn. Torí pé Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Tó o bá ti gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run, Ọlọ́run kò ní sojú ṣáájú.
Kì í ṣe pé Jésù sojú ṣáájú bíbá yìí, ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo ọkàn ènìyàn. Àwọn méjèèjì náà jọ dẹ́ṣẹ̀ kan náà, ṣùgbọ́n ìkan lọ sọ́run àpáàdì, ìkan lọ sí párádísè. Pinnu lónìí, lu ahọ́n rẹ fún ìgbàlá ayé rẹ, lu ahọ́n rẹ fún ìṣerere ayé rẹ. Jẹ́wọ́ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Jésù wí fún pé lónìí ni ìwọ pẹ̀lú mi ní párádísè. Ní kété tí ẹlẹ́ṣẹ̀ bá ti kú, tí kò bá ní Jésù kó tó kú, tí ò bá jẹ́wọ́ Jésù lólúwa kó tó kú, tí ò bá gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nípa ìjẹ́ Jésù kó tó kú, ní kété tó ti kú yẹn ló ti wà lọ́run àpáàdì. Gbogbo ìyókù tẹ bá ń ṣe, ẹ̀yìn gbálẹ̀ nígbà tó sí. Gbogbo àdúrà tẹ́ ń gbà, ẹ̀yìn gbálẹ̀ nígbà tó sí. Kò rán mọ́. Àdúrà yín ò lè mú kúrò lọ́run àpáàdì. Àdúrà rẹ ò lè mú kúrò lọ́run àpáàdì. Bákan náà pẹ̀lú, ní kété tí ẹni tó ń jẹ́wọ́ Jésù bá kú, ní kété tí ẹni tó rí gbàlà bá kú, ó ti wà ní párádísè. Ẹ máa gbàdúrà látòní dọ̀la, kò lè mú kúrò níbẹ̀ mọ́. Ó ti wà ní párádísè. Àdúrà rẹ ò lè mú kúrò níbẹ̀ mọ́. Àdúrà rẹ ò rán mọ́, kò ṣiṣẹ́ fún mọ́. Nítorí náà wá rí i pé tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àtàláàánú lọ́lọ́run láti dáríjì wá, alátiwẹ̀ wá kúrò ní àìṣòdodo gbogbo. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Kì í ṣe nǹkan tó le. Ìgbéraga ní mú káwọn èèyàn ó ṣègbè. Nígbà táyẹ̀ bá gbéraga sí Ọlọ́run, èmi wọ́n máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, kí n máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fọlọ́run. Gba Jésù lólúwa àtìgbàlà rẹ̀. Má gbéraga. Ọ̀nà ìgbàlà kan ṣoṣo tí a fi lélẹ̀ nìyí fún gbogbo àgbáyé. Ọ̀nà ìgbàlà kan ṣoṣo tá a fi lélẹ̀ fún gbogbo ènìyàn. A sì ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìyókù ìdájọ́. Bá ọ̀nà ìgbàlà yìí, má gbéraga, rẹ́ra rẹ sílẹ̀ kí Ọlọ́run kó lè gbé ẹ ga, kó lè lo ayérayé ní párádísè, kó má bàa ṣègbé. Ètò náà, mo fẹ́ fún ọ láǹfààní. Mo fẹ́ fún ọ láǹfààní lákòókò yìí. Ó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lu ahọ́n rẹ báyìí. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé o jẹ́wọ́ pé o kọ̀ ọ́ sílẹ̀. Kó o sì jẹ́wọ́ Jésù lólúwa àtìgbàlà rẹ nísinsìnyí. A ó gbà ọ́ là. A ó gbà ọ́ là. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a ó gbà ọ́ là. Ó sì rí bẹ́ẹ̀, a ti dánwò òtítọ́ ni. A jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. A jẹ́wọ́ Jésù lólúwa. Ó sì gbọ́ ọkàn wa là. Wọ́n náà gba tiẹ̀ lóhùn lónìí. Yí àyànmọ́ rẹ padà lónìí. Olúwa ṣe tá àti gbà ọ́ là. Tẹ́lẹ̀ ìrẹ́ bá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run ibi tó wà yẹn pé Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lónìí. Mo kọ̀ ọ́ sílẹ̀. Mo gba Jésù lólúwa gbàlà mi. Mo jẹ́wọ́ Jésù lólúwa gbàlà mi lónìí. Olúwa ṣàánú fún mi. Rẹ́ra rẹ sílẹ̀. Béèrè àánú lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ó sì rí àánú gbà. Ìyè àìnípẹ̀kun yóò sì jẹ́ èrè rẹ. Má gbàgbé, kó tó di pọ́pẹ́ jù, fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa. Kó tó di pọ́pẹ́ jù, fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá ẹ gbé. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run ayérayé, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé, tó ti pèsè ọ̀nà gbàlà sílẹ̀ fún wa nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀, pé tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àtàláàánú ni ẹ́, ó dáríjì wá, ó wẹ̀ wá kúrò láìṣòdodo wa. Pé tí a bá jẹ́wọ́ Jésù lólúwa, a ó dẹni ìgbàlà. Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ mú ọ̀rọ̀ yín ṣẹnu ayé wọn, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre, kẹ́ ẹ sì gba ọkàn wọn là. Mo gbàdúrà Olúwa pé gbogbo àwọn tó ti rí gbàlà tẹ́lẹ̀, wọn ò ní padà sẹ́yìn. Bí a ṣe ń retí ìpadàbọ̀ Jésù Kristi, a ó bá wa nínú Kristi, yóò bá wa nínú Kristi. Ìgbàsókè àwọn àyànfẹ́ yóò bá wa nínú Jésù Kristi. Gbogbo wa ó sì di ẹni àkàyẹ.
Gbogbo àwọn tó yí ayé wọn padà lóòrọ̀ yìí, gbogbo àwọn tó yí àyẹ̀mọ́ padà lóòrọ̀ yìí, jẹ́ kí wọ́n mà nínú ọkàn wọn ìpè ní tòótọ́ ló ti dáríjì wọ́n, ló ti dá wọn láre. Ìdánilójú ìgbàlà kó wọnú ọkàn wọn. Apẹ́kọ̀ọ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Sí àmín, àmín.